Praise the Lord. Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemies be scattered. Olúwa gbéra dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àmín. In the name of our Lord Jesus Christ, Father Lord, we give you honor and adoration once again. You are our creator and our maker. You sent us into this world to proclaim your glory. Let it be possible for us, for in Jesus Christ we have prayed. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ torí pé ó gbàdúrà wa, ìwọ ni ó dá wa, ìwọ dẹ̀ ló rán wa wá sáyé láti wá polongo ògo rẹ. Jẹ́ kó ṣeé ṣe fún wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Yesterday, I posted a video about how to use the names of God. Today, we'll be talking about Raphael. You know, I've said it, how to use these angels, the four cardinal angels of the world, north, south, west, east. When you want to use them, you say, in the name of Almighty God, or in the name of God of Israel, in the name of El Shaddai, in the name of whatever how you want to call God. My own specialty is Elohim or El Shaddai. I can call God Jehovah, Yahweh, in the name of Yahweh, in the name of God of the universe that created the Holy Michael is on my right hand, Holy Gabriel is on my left hand, Holy Uriel is in my front, Holy Raphael is my back. The Shekinah of Elohim El Shaddai is above me, or the presence of Almighty God is above me and surrounding me. Amen. Then you start the prayer you want to do. You could use, and I've told you it's better to start with Hosanna. You can recite the Hosanna as many times as you like till you feel yes, you are charged. You can use Maranatha to recharge yourself before you start calling the angelic name. And you could use Hallelujah. Some people, you at times I use the three together: Hosanna, Maranatha, Hallelujah, Shalom, Hallelujah, Amen. But I don't want to burden you. So today we shall be looking at that the four. We use one today, which is Uriel. You know, the name of Uriel means God is my light. But don't be surprised that in the duty of the four elemental forces of this world, which is fire, water, air, soil, Uriel is not in charge of fire. Yes. So we are talking today about wealth. Let's start with wealth. In my front. Uriel is in my front. Raphael is at my back. So let's start with the front. Who is in the front? Uriel. So we'll talk about prosperity, wealth, achievement. But in the elemental forces, Uriel is in charge of water, not fire. But the name of Uriel is God is my light. That's how the mystery of God. But the angel in charge of water, as in Revelation, the book of Revelation and other books, are is named Sachiel. So how do we now use Sachiel and Uriel? You could use Uriel alone, you could use Sachiel alone, or you could just say Sachiel and Uriel. So, like we used to say, okay, in the name of my Lord Jesus Christ, I pray, Almighty God, God of the universe, that Uriel is in my front. No, Michael is on my right hand.
Gabriel is on my left hand, Uriel is in my front, Raphael is at my back. The Shekinah of Elohim El Shaddai is above me and surrounding me. Amen. Then he starts to say, Hosanna, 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 Hosanna. Meanwhile, you are gearing up yourself, gearing up yourself. What you want to ask for is there. Then you start. Elohim Uriel, Elohim Sachiel, I know you have blessed me. I've received my prosperity. Amen. Elohim Uriel, in the name of Elohim Uriel, Elohim Sachiel, I know I've received my prosperity. Amen. In the name of Elohim Uriel, Elohim Raphael, Elohim Uriel, Elohim Sachiel has blessed me. Amen. Elohim Uriel, Elohim Sachiel has blessed me. Amen. Elohim Uriel, Elohim Sachiel has blessed me. Elohim Uriel has sent my helper. Amen. You just say, keep saying it like that. I say, Elohim Uriel has blessed me. Elohim Uriel has blessed me. Elohim Uriel has blessed me. I'm receiving my glory in the name of Elohim Uriel Sachiel. Amen. Just keep saying that name, and wonder shall happen. It's not easy, but it works. See you in the next video. Ohun tí mo sọ látẹ̀kọ́ ni pé a ti sọ ní mo ti ń ṣàlàyé tipẹ́ àwọn orúkọ yìí, orúkọ Ọlọ́run. Èyí tí mo dẹ̀ sọ gbẹ̀yìn pé tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tó ní iṣẹ́ ẹ̀mí gidi, ìwọ náà fẹ́ bá àwọn áńgẹ́lì fà á pé ó gbọ́dọ̀ bless ẹ bí Jacob ṣe ṣe, ó gbọ́dọ̀ bless mi. Bẹ́ẹ̀ ni ìwọ náà fẹ́ dúró wájú wọn bí Dáfídì ṣe sọ fún áńgẹ́lì yẹn pé ti dá ẹ bá pọ̀, ti fi dẹ́ sọ̀hún padà kó wá pa mí. Ó kọ́kọ́ cover ara ẹ̀ pẹ̀lú àwọn agbára Ọlọ́run, bẹ̀rẹ̀ pẹ̀lú Hosanna, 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 Hosanna. Ó pè títí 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 gbogbo ẹ̀yin náà gbà mọ̀ pé ti charge. Ó dẹ̀ lè lo Maranatha, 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 Maranatha lórúkọ Jésù, Maranatha, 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 àbí hallelujah, hallelujah. Ó lè pe jẹ́ bá ti kò ti charge ẹ̀ hẹ́ẹ̀. Ó wàá mú mo sọ tí a bá ní ká wo bí Ọlọ́run ṣe tò àwọn áńgẹ́lì mẹ́rin tá mọ̀, Raphael, Gabriel, Uriel, Michael, àbí? Ṣùgbọ́n a bá wo orúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí ni orúkọ Uriel? Ọlọ́run ni ìmọ́lẹ̀ mi, ìmọ́lẹ̀ Ọlọ́run àbí iná Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má yẹ kó yà yín lẹ́nu pé ní àwọn òpó mẹ́rin tó di láyé mú, a ní omi, afẹ́fẹ́, iná, ilẹ̀. Iṣẹ́ tí Uriel ń ṣe, iṣẹ́ ọlá ni, omi dẹ̀ ni, kó máa mójútó omi, gbogbo tó bá jẹ́ omi àti iyẹ̀pẹ̀. So tó bá fẹ́ ìbùkún, Uriel ló máa pè. Ṣùgbọ́n áńgẹ́lì tí ó wà nínú odò yẹn gangan tọ́lọ́run sọ fún wa nínú kinní tó yẹ pé inú odò gbogbo omi gangan lòún gbé, Sachiel náà ń pè. Èwo la wá fẹ́ lò ní méjèèjì? Àdìtú Elédùmarè nìyẹn. So bá ṣe bẹ́ẹ̀ ṣe máa lò ní ọ wà tó bá ti ṣáàjì dáadáa, bóyá Hosanna lẹ́pẹ́, bóyá Maranatha lẹ́pẹ́, bóyá hallelujah, ẹ ti rí pé ṣáàjì Elohim Uriel ti bùkún mi àmín, Elohim Uriel ti fún mi lówó yẹn àmín, Elohim Uriel ti pèsè owó yẹn fún mi àmín, Elohim Sachiel ti pèsè owó yẹn fún mi àmín, Elohim Uriel, Elohim Sachiel ti pèsè owó yẹn fún mi, El Shaddai Sachiel ti pèsè owó yẹn fún mi, Elohim Uriel ti pèsè owó yẹn fún mi àmín, Elohim Uriel ti pèsè owó yẹn fún mi àmín, àbí Elohim Uriel wá pèsè owó yẹn fún mi àmín, Elohim Uriel wá pèsè ọlá yẹn fún mi àmín, Elohim Uriel wá ṣílẹ̀kùn ògo yẹn fún mi àmín, Elohim Sachiel wá ṣílẹ̀kùn ògo yẹn. Ó máa pè títí títí tí wọ́n gan mọ̀ pé yes ó pè. Ó wá parí ẹ̀ pé ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, mo dúpẹ́ pé ó ti ṣe é ṣe, ó dẹ̀ dúpẹ́, ó ti tán. Má dára ẹ láàmú, Ọlọ́run dẹ̀ máa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á pàdé nínú fídíò mi. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù Kristi, Ọlọ́run gba ìyìn wa. Adúpẹ́ àyìn agbé ọ̀gá tó ṣètò àánú rẹ̀ dẹ́rẹ́. Oore tó ṣe fún wa lénìí, Ọlọ́run jẹ́ kó sì ṣe rere ká lè máa yìn ọ́ sí, kójú lè ti ìṣù àtijọba rẹ̀ kọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín kọ Jésù Kristi. Father Lord, we give you honor and adoration for your kindness. What you taught us today, let them manifest, let it bring good results so that we can show our gratitude more than this. For in Jesus Christ's name I pray, amen. Press the notification bell, like, share, comment, subscribe. You can WhatsApp me on +234 8034701232. Once again, +234 8034701232.
+2348034701232. Ẹ pè mí sórí WhatsApp, ẹ send message. Ohun tí ò bá yé yín, ẹ béèrè, n ó tún ṣàlàyé. Ohun tí màá ti tìrì tẹ́ bá béèrè, màá tún ṣàlàyé fún yín. Ó dẹ̀ máa dára fún wa. À pàdé ẹjọ́ mi ọjọ́ rẹ̀ kọ Jésù Kristu Olúwa. Shalom.